Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
So ẹ kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò àti olókìbí tẹ̀sí láǹfààní láti máa gbọ́ wá. Òní ní ọjọ́ Jímọ̀ olóyin mọ̀mọ́, mo ní a máa máa dùn fún wa ní láṣẹ Èdùà. Wọ́n tún máa ń pè ní ọjọ́ Ẹtì, mo ní àní tí láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé àwọn ìwé ìròyìn ojoojúmọ́, àwọn ìròyìn ojoojúmọ́, àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́ làlá máa wá ń ṣe kíni la máa wá ń kà sí yín létí lọ́lọ́kọ̀ òjọ̀kan. Orúkọ mi náà ní Títílayọ̀ Àgbọ̀lá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé apá òní ayé òní fò kó fi apá kan fò, èmi nìkan kọ́ mo wà ń bí o, olùkọ́ mi náà wà ń bí pẹ̀lú.
Ẹ kú ojúmọ́, àkó ọlá Jímọ̀ òní, Jímọ̀ olóyin ni yóò jẹ́ fún gbogbo aláṣẹ ọba mi aláwòrábí. A ní fi eléyìí ṣe àṣemọ́ lọ́la Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ ká tún máa kíra wa wípé ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi la ó ti máa ṣe bẹ́ẹ̀ fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa, gẹ́gẹ́ bí ẹnìkejì mi ṣe ti sọ, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjò ọdún ní mí, èmi kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn kókó orí ìròyìn yẹn wá fún yín ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àárọ̀ òní. Ẹ má gbàgbé ń pẹ̀lú máa dá sí ìròyìn yẹn lóní yàjóyàjó nípa fífi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Òkèlè àkọ́kùnrin láàárọ̀ òní tó dàbí kókó orí rẹ̀ ní wípé àṣírí wọn tútù tú o, ẹgbẹ́ tó kun ẹni tí ń ṣe alága fún àjọ EFCC Olúkóyèdé, òun ló tú àṣírí àwọn èèyàn kan o. Ẹ láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti yan Abdullahi Garba gẹ́gẹ́ bí alága tuntun àti ọ̀gá àgbà tó ń bójútó iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àjọ tí ń rí sí ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà ti wọ́ Kwamwanu, gbajúgbajà olórin fújì, wọ́n ti wọ́ lọ sọ́dọ̀ alákòóso àgbà orílẹ̀‐èdè Nàìjíríà àti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀‐èdè Nàìjíríà lórí ìwà èyí tó wù ní pápákọ̀ òfurufú. Níbo lọ̀rọ̀ dé dúró? Ẹ láǹfààní láti gbọ́.
Lónìí ni o, òní gangan ni, òní ni ètò ìsìnkú ọba olóògbé Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Owólabí Ọlákùlẹ́hìn. Òní ni ọjọ́ ètò ìsìnkú wọn yóò wáyé nílùú Ìbàdàn.
Ẹ wo, ìpínyà ti fẹ́ dé báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ọ̀dọ̀ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ló ti fẹ́ bẹ̀rẹ̀ látàrí bí wọ́n ṣe gbé ìgbésẹ̀ láti ṣe ìgbéga fún Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ àti Sultan. Wọn ni ó ti fẹ́ mú ìpínyà wá o. Níbo lọ̀rọ̀ dé dúró? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ ní àárọ̀ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti fi ọwọ́ òfin gbé arákùnrin kan látàrí pé ó fi tipátipá fún arákùnrin kan ní májèlé mu.
Ìròyìn yìí àti àwọn òmíràn lẹ́ẹ̀ máa láǹfààní láti máa gbọ́ lẹ́yọ kọ̀ọ̀kan nígbà tí a bá lọ sókè lọ́hùn, tá a bá dé tá a dátọ́mì, àwa máa túṣu désàlẹ̀ kòkò. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi la ó ti máa túṣu désàlẹ̀ kòkò bá oníṣù wá débi tó lápẹ̀rẹ̀ nípa ti àwọn ìròyìn yẹn tá máa tẹnubọ̀ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan fún yín ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àṣírí kan èyí tí ẹni tí ń ṣe alága fún àjọ EFCC, èyí tí ó tó alága fún àjọ EFCC Ọlá Olúkóyèdé ló ti sọ dímọ̀ wípé ṣe rí gbogbo àwọn ẹ́stéètì tí wọ́n ti kọ̀ sílẹ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá ló jẹ́ èyí tí ó jẹ́ ti àwọn òṣìṣẹ́ ìjọba civil servant. Lára àwọn owó èyí tí wọ́n jí kó, òun ni wọ́n fi lọ ń ṣe àgbékalẹ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Olúkóyèdé, ẹni tí ó sọ ilé ìdí mímọ̀ ní ìlú Àbújá láàrin ọ̀sẹ̀ yìí níbi ìpàdé kan èyí tí wọ́n gbé kalẹ̀ láti máa jíròrò lórí àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìlànà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ amòfin kan ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti máa yẹ àwọn nǹkan kan wò nípa ti ọ̀rọ̀ real estate àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ilé tí ó máa ń pọ̀ lójú kan. Olúkáyọ̀dé wá sọ di mímọ̀ wípé ẹ wo, ṣe ẹ fẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀, àwọn ènìyàn oníwà jẹbánu, àwọn olè oníwọ̀bìà, gbogbo owó tí wọ́n ń jí kó láti ọ̀dọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n lọ ń dà sí orí ilé yìí tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń kọ́ pamọ́ síbẹ̀. Kódà àwọn èèyàn kan tí wọ́n ti kọ́ ibẹ̀ yẹn, wọ́n ti kọ́ ọ́ sílẹ̀. Ẹ má gbàgbé wípé irú eléyìí náà ni wọ́n bá Godwin Emefiele fà kó tó di wípé wọ́n gba gbogbo ẹ́stéètì yìí ní ọwọ́ rẹ̀ tí wọ́n sì yọ̀ǹda rẹ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Káyọ̀dé Olúkóyèdé, Ọlá Olúkóyèdé ló ń ṣe àpèjúwe gbogbo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bó ti ṣe ń mẹ́nuba àwọn ìwà kan èyí tí ó wọ́pọ̀ lọ́dọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba civil servant, wípé ló ni wọ́n ń gbà, àwọn owó tí wọ́n ń gbà yìí ṣó yẹ kí wọ́n lè máa fi ṣe nǹkan báyìí, àti rí wípé ìdí owó tí wọ́n fi wọ́n sí tí wọ́n ń jí kó, òun ni wọ́n fi lọ ń ṣe àgbékalẹ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ọlá Olúkóyèdé ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó tú àṣírí wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má dààmú jìnnà, ọ̀pọ̀ àwọn ilé ẹ́stéètì tí wọ́n kọ́ kalẹ̀ àwọn òṣìṣẹ́ ìjọba oníwà jẹbánu ni wọ́n ní wọ́n. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wà níbẹ̀.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti yan Abdullahi Garba gẹ́gẹ́ bí alága tuntun àti ọ̀gá àgbà tó ń bójútó iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà NERC. Ọ̀rọ̀ náà ló jẹyọ lánàá òde yìí nínú àtẹ̀jáde látẹnu agbẹnusọ. Ọ̀rọ̀ náà ló jẹyọ nínú àtẹ̀jáde látẹnu agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ lánàá òde yìí wípé Abdullahi, ẹni ọdún 39, ni wọ́n ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí onímọ̀ ẹ̀rọ iná mọ̀nàmọ́ná àti olùdarí eléyìí tó kẹ́kọ̀ọ́ gboyè nínú ètò ẹ̀kọ́ ìṣàkóso ọgbọ́n inú. Bákan náà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yan ènìyàn méjì mìíràn gẹ́gẹ́ bí alábòójútó fún iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn alábòójútó tí ààrẹ Tinubu yàn náà ni ọ̀gbẹ́ni Abubakar Yusuf gẹ́gẹ́ bí alábòójútó fún àwọn oníbàárà àti amòye Ọláyínká Animashaun gẹ́gẹ́ bí alábòójútó fún ìṣúná àti iṣẹ́ ìṣàkóso. Iléeṣẹ́ ààrẹ ti ṣe àkíyèsí pé gbogbo àwọn yíyàn yìí ni ó wà lábẹ́ ìfọwọ́sí aṣòfin. Lákòótán, ààrẹ Tinubu ti rọ àwọn tó ṣẹ̀ṣẹ̀ yàn sípò yìí o láti lo ìmọ̀ àti ìrírí wọn láti mú iṣẹ́ wọn lọ́kùnkúndùn fún ìtẹ̀síwájú lẹ́ka ìṣàkóso lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló sì ń bá ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ló ń bá lọ́wọ́ lórí ọ̀rọ̀ gbajúgbajà olórin Fújì King Wasiu Ayinde K1 The Ultimate Kwam One. Ọ̀rọ̀ ti bẹ́yìn yan lé lórí o. Iléeṣẹ́ tí ń rí sí ọkọ̀ òfurufú ní orílẹ̀-èdè Nàìjíríà NCAA ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti kọ̀wé ẹ̀sùn kan o, àwọn ti kọ́ lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe alákòóso fún ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà Lateef Fagbemi àti ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun wípé kí wọ́n bẹ̀rẹ̀ àti máa finá mọ́ ẹni tí ń ṣe gbajúgbajà olórin yìí o, ìyẹn K1 The Ultimate, gẹ́gẹ́ bí ó ṣe dàbàrú gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààbò ti pápákọ̀ òfurufú ní ọjọ́ Ìṣẹ́gun láàrin ọ̀sẹ̀ yìí, níbi tó ti ń gbìyànjú láti wọ ọkọ̀ òfurufú yìí láti ìlú Ìbàdàn Ìlú Àbújá, ẹnu mi àgò, lọ sí ìlú Èkó. Bí ẹ kò bá gbàgbé wípé ṣáájú ni ẹni tí ń ṣe alákòóso fún ìgbòkègbodò ọkọ̀ òfurufú ní orílẹ̀-èdè Nàìjíríà, Festus Keyamo, ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, K1 The Ultimate ó ti dabarú àwọn nǹkan fún àwọn o, nítorí náà àwọn ti gbé sínú ìwé dúdú blacklist, kò gbọ́dọ̀ láǹfààní láti wọkọ̀ òfurufú fún oṣù 6 ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní nínú ọ̀rọ̀ tí wọ́n tún fi léde láìpẹ́ yìí ni wọ́n fi sọ di mímọ̀ wípé ṣe rí ọ̀rọ̀ yẹn kò tí ì tán síbẹ̀ o, àwọn ti kọ̀wé ẹ̀sùn tako K1 The Ultimate lọ sí ọ̀dọ̀ alákòóso fún ètò ìdájọ́ àti ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n ṣiṣẹ́ ìwádìí dáadáa lórí K1 The Ultimate. Irú ìwà tó wù yẹn ó mú ìfurasí dání. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, bí ẹ kò bá gbàgbé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ gangan ni wípé K1 The Ultimate ni ó fẹ́ wọ ọkọ̀ òfurufú ValueJet. Níbẹ̀ ni wọ́n ti wá ń ṣe àyẹ̀wò rẹ̀ ni wọ́n rí wípé flask kan èyí tí ó gbé dání, ohun kankan wà níbẹ̀ tó dàbí omi. Nígbà tí wọ́n yóò yẹ̀ wò, kò jẹ́ kí wọ́n yẹ̀ wò, ó ní omi ló wà níbẹ̀ láì mọ̀ wípé ọtí ni ó wà níbẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí rẹ̀ múlẹ̀ ní o, nígbà tí wọ́n yóò sọ di mímọ̀ wípé bó ṣe ṣe báyìí, arábìnrin tó jẹ́ awakọ̀ yẹn ló jáde sọ̀rọ̀ wípé ó dà sí òun lára. Wọ́n ní ó tún sọ fún àwọn wípé "Do you know who I am?" Ó tún sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ tó dàbí ìdúkokò. Wọ́n ní eléyìí ni wọ́n jọ ń fà ó tí K1 The Ultimate fi gbìyànjú ní láti lọ gbégi dínà ọkọ̀ òfurufú láti má lọ kó tó di wípé ọkọ̀ náà ó gbéra ó ṣíra. Ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n ti fi òfin de K1 The Ultimate ó wípé kò gbọ́dọ̀ wọnú ọkọ̀ òfurufú fún oṣù 6. Bẹ́ẹ̀ náà ni wọ́n ti mú ọ̀rọ̀ rẹ̀ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà àti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adájọ́ àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́ níbẹ̀.
Àfi kọ́ lọ́ọ́ máa ṣàánú wa lórí ìròyìn tó kàn. Ẹ wò ó, ẹ jẹ́ kí èmi bọ́ sápọ̀dọ̀ tèmi ní báyìí. Ọba olóògbé Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Owólabí Ọlákùlẹ́hìn, ni wọ́n ní ètò ayẹyẹ ìsìnkú rẹ̀ yóò wáyé lónìí o, ọjọ́ Jímọ̀, ọjọ́ 8 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ọ̀rọ̀ yìí ló jẹyọ látẹnu àwọn oníròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà lánàá òde yìí. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ni yóò léwájú àwọn olóyè káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà lọ sí ilé ìjọsìn St Peter eléyìí tó wà ní Àrẹ̀mọ nílùú Ìbàdàn fún ètò ìsìnkú Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnlélógójì. Gẹ́gẹ́ bí akọ̀wé ìròyìn ààfin Olúbàdàn ṣe sọ, Olóyè Solomon Ayọ̀adé, ó ní ìwé tí wọ́n ṣètò fún bíbu ọlá fún olóògbé Olúbàdàn náà ni wọ́n pa àkọlé rẹ̀ ní "Bí a kò ṣe lè di ọba" náà ni wọn yóò mú dání lónìí lásìkò ìwẹ̀jẹwẹ̀mu ètò ìsìnkú náà ní ilé ìgbàlejò ti àpapọ̀ ti ilé ẹ̀kọ́ gíga ìlú Ìbàdàn. Wọ́n ní ìwé náà ni wọ́n ṣètò fún ayẹyẹ ọjọ́ ìbí 90 Ọba Ọlákùlẹ́hìn àti ayẹyẹ ìfijoyè rẹ̀, ṣùgbọ́n ọba náà ni ó wàjà ní ọjọ́ 7 oṣù keje ọdún tí a wà yìí. Ó náà ló ṣokùnfà ìsúnsíwájú ìfilọ́lẹ̀ ìwé náà. Ó ní ìwé náà ni ó kún fún ìgbé ayé àti àkókò Ọba Ọlákùlẹ́hìn. Bákan náà, ó ṣàfihàn àwọn ìṣàrò àti ara ẹni àti àwọn ẹ̀rí láti ọ̀dọ̀ àwọn ẹbí, àwọn ọ̀rẹ́, alábàágbé àti àwọn ìgbìmọ̀ ọmọ ẹgbẹ́ Olúbàdàn. Lákòótán, akọ̀wé ìròyìn ààfin Olúbàdàn ní olóògbé Ọba Olúbàdàn ni ó jẹ́ ẹni tó fira rẹ̀ jìn fún ìṣọ̀kan àti ìtẹ̀síwájú ní ilẹ̀ Ìbàdàn. Inú ìwé ìròyìn Punch lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí tó jẹ́ èyí tí màá fi máa káàdì rẹ̀ nílẹ̀ ló ti ń sọ di mímọ̀ wípé ìpínyà ti fẹ́ wáyé o lórílẹ̀‐èdè Nàìjíríà lórí àbádòfin kan tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ń gbé wípé wọ́n fẹ́ ṣe ìgbéga fún Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ àti Sultan ti ìlú Sokoto. Wọ́n ti wá ń sọ di mímọ̀, wọ́n ti ń jẹ ọ̀rọ̀ náà lẹ́nu látàrí bínú àwọn èèyàn kan ò ṣe dùn sí irúfẹ́ ìgbésẹ̀ àbí àbádòfin yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi ọ̀rọ̀ náà léde ní àsìkò yìí, wọ́n ní pẹ̀lú bó ṣe ń lọ lọ́tùn lọ lọ́sì, wọ́n ní eléyìí gangan ló ṣeéṣe kó mú ìpínyà wá ní àwọn apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé àbádòfin yìí ni wọ́n.
Fẹ́ fi ṣe ìgbéga fún Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ àti Sultan ti ìlú Sokoto láti lè ní àwọn ipò gíga kan lórí àwọn ọba aládé ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni àwọn èèyàn kan ti bu ẹnu àtẹ́lù wípé kí ló dé àwọn èèyàn bíi Ohanaeze Ndigbo àti àwọn Middle Belt Forum ni wọ́n ti wá fi ọ̀rọ̀ kan léde wípé irú ìgbésẹ̀ yìí kò yẹ rárá, ó dàbí ìdúkokò fún àwọn ìwà kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé aṣòfin Simon Bako Lalong òun ni ó ṣe agbátẹrù àbádòfin yìí, ó sì ti gba ìpele kíkà fún ìgbà kejì, ó ti gbà á kọjá nínú oṣù kejì, nínú oṣù kẹta ọdún tí a wà yìí. Níbi tí ọ̀rọ̀ dé dò yìí, wọ́n ní àbádòfin náà ti wà níwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n rí sí ìdásílẹ̀ àwọn nǹkan kan láti sọ di òfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló wá dá sí etí ìgbọ́ àwọn ẹ̀yà Ìgbò ni wọ́n fi fi ohùn léde wípé láíláí ẹ gbọ́dọ̀ dánrù rẹ̀ wò, ẹ kọ́ àtòrí àwa ti kọ́ lápọ̀ ọ̀dọ̀ tiwa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ ọ́ dímọ̀ pé ojúṣàájú ó ti wà nínú àbádòfin èyí tí ẹ̀ ń ṣe yìí. Ẹni tí ń ṣe alukoro fún ìpolongo ẹgbẹ́ Ohanaeze Ndigbo Ezechi Chukwu òun ni ó sọ ọ̀rọ̀ ìdúkokò yìí ní pé ẹ wo àwọn ò faramọ́ gbogbo eléyìí, ẹ ti fẹ́ máa ṣe àwọn nǹkan tó kù díẹ̀ káàtó ní orílẹ̀-èdè Nàìjíríà. Tó bá di òfin, àwa Ìgbò ibo la fẹ́ fi ojú sí kí àwọn ẹ̀yà méjèèjì wọ́n máa jọba lé wa lórí, àwọn ò ní gbà o. Ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Bẹ́ẹ̀ náà ni àwọn Middle Belt Forum àwọn náà ń sọ tiwọn wípé àwọn tẹ tako, àwọn tako pátápátá wípé Sultan ti Sokoto ẹ fẹ́ gbé wọn ga àbí lé wa lórí, rárá àwọn ò ní gba eléyìí wọlé. Wọ́n ní eléyìí ni wọ́n ti ń fà sọ́tún fà sósì tó ti mú ọ̀rọ̀ bí ìpínyà wá ní orílẹ̀-èdè Nàìjíríà o láàrin àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àti àwọn ẹgbẹ́ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post ni ẹ ti lè láǹfààní láti kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti fọwọ́ òfin gbé olóyè kan o, eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Àjíbádé lánàá òde yìí, látàrí pé ó fi tipátipá fún afurasí kan eléyìí tí ó ká mọ́ oko rẹ̀ wípé ó ń jí àgbàdo rẹ̀, ó fi tipátipá fún ní májèlé mu. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Abíọ́dún Ọ̀jẹ́lábí sọ pé iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ o lórí ọ̀rọ̀ náà, tí ó sì ní kí àwọn tí ìṣẹ̀lẹ̀ náà kan lóminú kí wọ́n lọ fọkàn wọn balẹ̀ o. Gẹ́gẹ́ bí fọ́nrán kan ṣe ṣe àfihàn rẹ̀ ní agbègbè Ìrètí Ayọ̀ nílùú Ìjẹ̀ṣà níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, wọ́n ní arákùnrin kan ló jókòó sílẹ̀ pẹ̀lú àgbàdo ẹyọ méjì lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Wọ́n ní ọkùnrin mìíràn dúró tì pẹ̀lú igi ńlá lọ́wọ́ rẹ̀ nígbà tí àgbàlagbà kan náà mú àáké dání tí ó sì ní kí arákùnrin tí ó jókòó sílẹ̀ yìí pẹ̀lú àgbàdo méjì lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí kí ó fi tipátipá mu májèlé. Wọ́n ní lẹ́yìn ìgbà tí arákùnrin yìí mu májèlé náà tán ni wọ́n tú sílẹ̀ pé kó máa lọ. Wọ́n ní àwọn olùgbé agbègbè náà sáré gbé arákùnrin náà lọ sí ilé ìwòsàn láti lè pa oró májèlé náà. Wọ́n ní nígbà tí èyí ń lọ lọ́wọ́ ní ẹnìkan sáré lọ sọ fún bàbá ọmọ náà wípé à bàbá ọmọ rẹ mà ti lọ sóko lóko, ó mà ti lọ jí àgbàdo. Bẹ́ẹ̀ náà ni wọ́n ti fún ní májèlé mu o, tọmọ náà sì ti gbèkú jẹ lọ́wọ́ ẹbọra eléyìí tí kò ti ṣe òtítọ́. Wọ́n ní bàbá náà bó ṣe gbọ́rọ̀ náà ló bá dákú lọ́rọ̀ gbọgọdọ. Wọ́n ní gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé láti jí bàbá náà òun náà ló já sí pàbó. Wọ́n ní pé bó ṣe já sí pàbó, wọ́n ní bàbá náà ṣe kí ni, ó padà gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Wọ́n ní ṣùgbọ́n ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ wọ́n fún ní májèlé yìí, wọ́n ní wọ́n ti tọ́jú rẹ̀ nílé ìwòsàn, tọmọ náà ti wà lálàáfíà. Wọ́n wá ní wípé àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti wá bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Lákòótán àwọn ọlọ́pàá ti wá ṣe kí ni, wọ́n ti wá padà lọ fi ọwọ́ òfin gbé afurasí náà láti ìlú rẹ̀ Ìpẹ̀tù Ìjẹ̀ṣà, tí wọ́n sì gbé lọ sí Òṣogbo fún iṣẹ́ ìwádìí síwájú sí i. Inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tì kà lẹ́kùnrẹ́rẹ́.
Láti bẹ̀rẹ̀ lágbàdé òkè lọ́hùn láti lọ dátọ́mì, tá a bá dé ẹ má gbàgbé a máa pẹ̀kẹ́lu àwọn ìròyìn lẹ́yọ kọ̀ọ̀kan yín náà sì lè fi èròǹgbà yín ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV.
Bàbá gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ìpolówó ọjà làgúnmu, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ ló lè rí pé ọ̀gá nìkan láwùjọ òkúta yẹn tó wà wò kẹsì rí pé dídùn ní ọ̀sán àsọ fún yín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú bí a ṣe mú ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín tá a sì máa jọ pẹ̀kẹ́lù ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi tí àṣírí àwọn òṣìṣẹ́ ìjọba kan ti tú tí wọ́n lọ́wọ́ sí ìwà àjẹbánu owó tí wọ́n kó, wọ́n sì lọ fi ń kọ́ àwọn ilé bíi ẹ́stéètì. Wọ́n wá ń kọ àkọsílẹ̀ ni wọ́n ṣe nípa ti àwọn ilé wọ̀nyí. Ẹni tí ń ṣe alága fún àjọ ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe, ìyẹn EFCC, Ọlá Olúkóyèdé, òun ló pariwo ọ̀rọ̀ yìí síta ní ìlú Àbújá lánàá níbi ìpàdé kan tó sọ pé ẹ wò ó, ṣe rí àwọn òṣìṣẹ́ ìjọba èyí tí wọ́n lọ́wọ́ sí ìwà àjẹbánu gangan ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n lọ ń kọ́ àwọn ilé yìí sí ìlú Àbújá. Ẹ má gbàgbé pé irú àwọn ilé yìí náà ni wọ́n rí gbà padà lọ́wọ́ Godwin Emefiele tó fi di wípé wọ́n yọ̀ǹda rẹ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Òun ni ẹgbẹ́ tó kún tí Olúkóyèdé òtútù wa ń sọ dìímọ̀ pé ẹ wò ó, kò tán síbẹ̀ o, ẹ wò ó, àwọn èèyàn kan ṣì wà nínú ìjọba yìí tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba tí wọ́n ń kó owó ná tí wọ́n lọ ń dà á lé orí ilé yìí. Estate ni Olúkóyèdé sọ dìímọ̀. Ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ́ bá lọ́wọ́ sí ìwà yìí, ọjọ́ gbogbo ni tó lé, ọjọ́ kan ni tó ló wọn. Ọjọ́ kan ń bọ̀ tí gbogbo ọwọ́ pálábá yín yóò ṣẹ́gi bẹ́ẹ̀ bá jáwọ́, torí pé gbogbo ohun tó yẹ kán máa fi ṣe àǹfààní fún gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn kan dẹ̀ ń kó ẹ̀ ń jí nítorí ìwà àjẹbánu tó bá yín fíra ẹ̀ wá lọ dà sórí àwọn ilé fún àǹfààní ara yín náà ni. Olúkóyèdé akẹ́kọ̀ọ́ orí eléṣe. Ẹ wo bó bá ṣe rí bẹ́ẹ̀, ẹ máa ìjọba ẹ máa tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí yín. Ó dá o, a lọ sí ibi ìròyìn ẹlẹ́ẹ̀kejì tó sọ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ṣe kí ni wọ́n yan.
Wọ́n yan Abdullahi Garba gẹ́gẹ́ bí alága tuntun àti ọ̀gá àgbà alábòójútó fún iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà.
Abdullahi Garba Ìgbésẹ̀ tó dáa ní tá bá wò dáadáa, wọn ò ṣe wípé láìpẹ́ yìí wọn ò rólé apá kan dápá kan sí àjọ aṣọ́bodè ni wọ́n ṣẹ̀ yan ọmọ Yorùbá kan síbẹ̀. Eléyìí tí a bá wò dáadáa, á rí pé apá àríwá lọ́dà pé ẹnì yìí ti wá. Àwọn èèyàn tó wá ń pariwo pé ó ṣojú ojú ṣáájú ó ń rélé apá kan dápá kan sí. Kí lẹ lè sọ sí ọ̀rọ̀ eléyìí? Wọ́n tuntun yọ ara yín o wípé káwọn náà wà ní ipò yìí. Ẹ jẹ́ ká wo èsì tí àwọn arábí yìí yóò tún fi léde gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ K1 The Ultimate Kwam One. Ọ̀rọ̀ yẹn ó sì ń jà rìnrìn nílẹ̀ lásìkò yìí ó. Oríṣiríṣi àṣírí ló ti tú sọ́tún sósì. Kwam One sọ wípé òun ò jẹ̀bi gbogbo àwọn nǹkan tí wọ́n ń sọ yìí. Ṣáájú ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi òfin de Kwam One wípé kò gbọ́dọ̀ wọnú ọkọ̀ òfurufú fún oṣù 6 látàrí irúfẹ́ ìwà èyí tó kù díẹ̀ káàtó èyí tó wù ní pápákọ̀ òfurufú. Wọ́n ní ó ti tàpá sí ọ̀rọ̀ òfin tó ní ṣe pẹ̀lú ààbò pápákọ̀ òfurufú nípa ìṣẹ̀lẹ̀ yìí. Bákan náà ni wọ́n ti kọ̀wé ẹ̀sùn petition, wọ́n ti mú lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe alákòóso fún ètò ìdájọ́, ìyẹn Lateef Fagbemi, àti ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun wípé ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ ìwádìí lórí Kwam One pẹ̀lú èyí tí ó wù láwùjọ yìí pẹ̀lú irúfẹ́ èèyàn tó jẹ́ láwùjọ. Ẹ wo láàárọ̀ yìí sí alẹ́ àná làṣírí tú pé awakọ̀ pilot obìnrin yẹn náà ó ní pẹ̀lú ọmọlúwàbí lòun fi dá sí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n Kwam One sọ di mímọ̀ fóun pé do you know who I am? Ṣé kíní kan ṣà ń sọ àwọn ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di.
Mọ̀ pé nígbà tó gbà láti ṣí kinní náà, ó dà sí òun ní ara ni ọ̀rọ̀ náà fi wá di pé ó fẹjú kẹ̀kẹ́ báyìí. Ẹ wò ó yẹ kó ti gbé igi dínà àwọn irúfẹ́ ìwà yìí ṣáájú kó tó di wípé irú eléyìí yóò máa ta epo sí aṣọ àlà rẹ̀. Ẹ wo ibi tó ti dé báyìí, kọ́lọ́run ṣàánú wa. Ibi tọ́rọ̀ náà sì ń lọ, ẹnikẹ́ni kò tí ì mọ̀, torí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ni wọ́n ti ń fa kwamwan pẹ̀lú ìwà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan, ẹ̀yin náà lè láǹfààní láti dá sí bó bá ṣe rí lójú ìwòye yín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ìròyìn ẹlẹ́ẹ̀kejì tó mú kà láàárọ̀ yìí, òun ló dá lórí Ọba Owólabí Àtàná ni mo ti ń rí láti rí káàkiri ni wọ́n ti bẹ̀rẹ̀ ètò náà, tí a sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó dà bó sì ń tẹ̀síwájú gẹ́gẹ́ bó ṣe kà á, ó ń tẹ̀síwájú ní òní.
Bẹ́ẹ̀ni. Ètò ìsìnkú Ọba Owólabí Ọlákùlẹ́hìn wọ́n ti ṣe pọpọ ṣìnṣìn yẹn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ má gbàgbé pé Ọba Ọlákùlẹ́yìn Owólabí ló jẹ́ Olúbàdàn tẹ́lẹ̀ rí tó wájà, ṣùgbọ́n lásìkò yìí gbogbo ìlú Ìbàdàn ni wọ́n ti ń ṣe pọ̀pọ̀ ṣe ètò ìsìnkú ọba aládé náà lẹ́ni tí ó jáde kúrò láyé nínú ọdún yìí náà ni ọba yìí jáde.
Tilẹ̀ Ìbàdàn.
Ẹ dẹ̀ má gbàgbé gbogbo wa láti mọ ẹni tó kàn, Rashidi Ládọjà, òun náà ni wọ́n ti nawọ́ rẹ̀ sókè gẹ́gẹ́ bí ẹni tó yẹ fún ipò Olúbàdàn tuntun ní ìlú Ìbàdàn. Ìyẹn jẹ́ ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ̀yin ọmọ Ọ̀yọ́ àti ẹ̀yin ọmọ kóòtù òjìrè, bó bá ṣe rí lápò ọ̀dọ̀ tí ẹ̀yin náà máa fi ránṣẹ́ sí abẹ́ comment section. Ẹ jẹ́ kí n lọ síbi tí wọ́n ti ń pariwo pé ìpínyà ń bọ̀ o lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ìgbésẹ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin wípé wọ́n fẹ́ ṣe ìgbéga fún Ọọ̀ni ti Ilé Ifẹ̀ àti Sultan ti ilẹ̀ Sokoto, wípé wọ́n fẹ́ jẹ́ kí àwọn méjèèjì kí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n lẹ́nu dáadáa láàrin ìgbìmọ̀ àwọn olórí ìlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n eléyìí kò dùn mọ́ àwọn èèyàn kan nínú. Lára wọn láti rí àwọn ẹ̀yà Ìgbò, Ohanaeze Ndigbo, àwọn Middle Belt. Wọ́n ní lára o, wọ́n ti tutọ́ sókè fi ojú gbà wípé eléyìí ò lè ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn wà yìí. Kàkà bẹ́ẹ̀ kó ní kálukú máa ṣe kí ni máa bá tirẹ̀ lọ. Ẹ ti wá rí báyìí gẹ́gẹ́ bí a ti ṣe kà á, ibo ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin níbo ló fẹ́ fì sí lórí ọ̀rọ̀ yìí. A sì ti gbọ́ wípé ó ti gba ìpele kíkà fún ẹlẹ́ẹ̀kejì, ó ti gba ìpele yẹn kọjá. Ó di wípé kí wọ́n ṣe ohun tó kàn lórí àbádòfin yẹn lásìkò yìí. Ẹ jẹ́ ká wo ibi tó ọ̀rọ̀ náà yóò yọrí sí o. Wọ́n sọ pé ìpínyà ló fẹ́ mú dání. Ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ẹ̀yin tí ẹ láǹfààní láti wò wá, níbo lẹ̀yin fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ náà kó fì sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó ìròyìn tó fi káàdì rẹ̀ nílẹ̀ ló ní ṣe pẹ̀lú.
Bẹ́ẹ̀ni, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti fọwọ́ òfin gbé arákùnrin kan eléyìí tó jẹ́ olóyè. Wọ́n ló fi tipátipá fún arákùnrin kan ní májèlé mu látàrí pé ó ka mọ́ oko rẹ̀ pẹ̀lú àgbàdo méjì lọ́wọ́, pé ó lọ sóko olóko, òun má àgbàdo méjì, ó wá ṣèdájọ́ lọ́wọ́ ara rẹ̀, òun ní kó mu májèlé tipátipá. Wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n ṣáà ti fọwọ́ òfin gbé báyìí, ó ti wà lákàtà wọn.
Ẹni bá ṣe ohun tí èèyàn kan ò ṣe rí, ó di dandan kójú ẹ̀ rí ohun tí ojú ẹnìkan ò rí rí. Ẹ̀yin iléeṣẹ́ ọlọ́pàá, ẹ jọ̀ọ́ lórí ọ̀rọ̀ yìí, lórí ìṣẹ̀lẹ̀ yìí, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣiṣẹ́ ìwádìí kí a lè mọ ọ̀tún yàtọ̀ sósì lórí ọ̀rọ̀ náà. Ẹ bá wa ṣe iṣẹ́ yẹn dáadáa nítorí pé ẹ̀wọ̀n májèlé wọ́n fi pa ni, ó lágbára púpọ̀. Ẹ wo òun ní ká jẹran pẹ́ lẹ́nu fọ̀ fún ni ò jẹ́ níbi láòrè mọ́ fún ti ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé wípé a ṣì mú ìròyìn eré ìdárayá bọ̀ wá sí etí ìgbọ̀nyín kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ lágbo ti àwọn eléré ìdárayá títí dìgbà náà. Ó yá, Títí Aláyọ̀ jẹ́ àmà lọlé.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ẹ̀yin aráalé, a ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Ẹ má wàá gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Abẹ́rẹ́gede Ìmọ̀ TV. Àyè sì ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán BGI TV. Orúkọ mi ò yípadà o, Títílayọ̀ Agboola náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di láṣọ bàmí aláwòrábí. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
Sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tá a bá sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá ni mò ń gbìyànjú láti sọ di mímọ̀ fún yín. Ojú ni mí, mi kì í ṣàìmọ̀ fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ̀jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ gbogbo. Àṣeyọrí ńlá rèé o. Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti lẹ́nu lásìkò tí à ń sọ̀rọ̀ yìí. Aṣọ́léwà Chiamaka Nnadozie àti akọ́nimọ̀ọ́gbá wọn Justin Madugu ni wọ́n mà ti mú orúkọ wọn pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ nípa ti àmì ẹ̀yẹ tá a mọ̀ sí Ballon d'Or. Wọ́n ti nominate wọn. Chiamaka Nnadozie ni wọ́n mú lágbo tí àwọn aṣọ́lé lórílẹ̀‐èdè àgbáláyé. Wọ́n sì mú ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin tó orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Justin Madugu, ni wọ́n ti mú òun náà pẹ̀lú àwọn akọ́nimọ̀ọ́gbá lórílẹ̀-èdè àgbáláyé tí wọ́n yẹ gẹ́gẹ́ bí àwọn tó ṣeéṣe kó gba àmì ẹ̀yẹ náà. Eléyìí ló wá jẹ́ ohun ayọ̀ fún gbogbo wa lórílẹ̀-èdè Nàìjíríà wípé lọ́jọ́ kan lọ́jọ́ kan, àṣé àwa náà á lẹ́nu lágbo tí àwọn agbábọ́ọ̀lù àti aṣọ́lé àti akọ́nimọ̀ọ́gbá lórílẹ̀-èdè àgbáńlá ayé. Eléyìí ló wá mú kí ikọ̀ agbábọ́ọ̀lù Brighton tí Chiamaka Nnadozie jẹ́ aṣọ́lé fún máa fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí aṣọ́lé wọn látàrí pé wọ́n ti mú orúkọ rẹ̀ pẹ̀lú àwọn aṣọ́lé tó ṣeéṣe kí wọ́n gba àmì ẹ̀yẹ kan níbi tí wọn yóò ti máa fún wọn ní àmì ẹ̀yẹ kan tí a mọ̀ sí Ballon d'Or. Bẹ́ẹ̀ náà ni akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons Justin Madugu, òun náà ti rí ọwọ́ mọ́ láàrin àwọn akẹgbẹ́ rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rèé fún orílẹ̀-èdè Nàìjíríà, John Utaka. John Utaka ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá o fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti ikọ̀ agbábọ́ọ̀lù Montpellier. Utaka, ẹni tí ó ṣe bẹ́ẹ̀ tó gba iṣẹ́ náà lọ́wọ́ ẹnìkan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Senegal, Frederic Mendy. Frederic Mendy òun ni ó wà ńbẹ̀ nígbà tí wọ́n lè kúrò ní ipò náà látàrí pé kò ṣe dáadáa. Wọ́n ti wá yan John Utaka, wọ́n ti yàn án gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti Montpellier, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde. Eléyìí ló tún jẹ́ ohun tí ó jẹ́ ayọ̀ fún àwa lórílẹ̀‐èdè Nàìjíríà pé àwọn agbábọ́ọ̀lù wa náà tẹ́lẹ̀ rí wọ́n ti ń rí nǹkan mú bọ̀ ní ilẹ̀ òkèèrè. Ẹ má gbàgbé pé Utaka ló ti fi ẹgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà tó gbá góòlù 6 wọlé ó pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n mú ipò kẹta níbi ìdíje AFCON tó wáyé lórílẹ̀-èdè Tunisia ní 2007. Ó sì ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA World Cup fún ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀, 2002 àti 2010. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ẹni tí à ń sọ yìí, ìyẹn John Utaka. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ rẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré, Serena Williams, Venus Williams. Ẹ̀rántí rẹ̀, ó mà ti fi ìdí rẹmi sọ́wọ́ ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Jessica pẹ̀lú 6-4 6-4 ni ó fi jẹgba ní àná òde yìí níbi ìdíje Cincinnati Open ní àná ni ó ṣẹlẹ̀. Wọ́n ní ìgbà kejì rèé ní àárín ọ̀sẹ̀ 3 tí arábìnrin yìí yóò máa padà síbi ìdíje tí wọ́n pè ní WTA Tour ní Washington lẹ́yìn tí ó lọ oṣù 16 ní ìgbà tí ó fi jìnnà sí irúfẹ́ ìdíje náà. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé yìí, wọ́n ní ó ti bá ìjákulẹ̀ pàdé o, wọ́n ti nà kúrò níbi ìdíje Cincinnati Open. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Endrick nínú mà ti ń bì wípé wọ́n ti gba aṣọ ìgbábọ́ọ̀lù nọ́mbà 9 lọ́wọ́ rẹ̀, wọ́n ti gbé fún Gonzalo Garcia, gẹ́gẹ́ bí wọ́n ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ẹ wò ó, wọ́n rí pé Endrick yìí kò yẹ lẹ́ni tí wọ́n aṣọ ìgbábọ́ọ̀lù kẹsàn-án, ìyẹn nọ́mbà 9 shirt, kò yẹ lẹ́ni tí wọ́n mọ́, wọ́n bá gbà lọ́ba gbé fún ẹlòmíì o. Eléyìí ló wá mú kí agbábọ́ọ̀lù náà.
Máa kùn sínú ẹ̀dẹ̀. Má gbàgbé, nọ́mbà 10 wọ́n ti gbé fún Luka Modric, wọ́n ti gbé fún Kylian Mbappe, wọ́n ti wá gbé nọ́mbà 9, wọ́n ti gbé fún Garcia. Inú Endrick ní kò dùn sí irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ewúrẹ́ tó fi ẹsẹ̀ halẹ̀, kí ló fẹ́ fi olówó rẹ̀ ṣe? Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó ti di ìfilọ́lẹ̀ o ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti ra Benjamin Sesko, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé yóò máa gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lẹ́yìn tí ó bá parí gbogbo àyẹ̀wò rẹ̀ ní èní. Sesko ni wọ́n rà pẹ̀lú owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ €74 million. Òun ni wọ́n fi ra agbábọ́ọ̀lù yìí. Wọ́n sì ti sọ dímọ̀ pé yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí ó bá ti parí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ètò àyẹ̀wò rẹ̀ ní ọjọ́ Ẹtì Friday tí ń ṣe ọjọ́ òní. Ẹ̀yin mọ̀ máa yòókù, kí n kú oríire o. Ó dín ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, níbi tí Enzo Maresca ti ń pagi ìkìlọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wípé ẹ má gbìyànjú rẹ o, ẹ má finá mọ́ agbábọ́ọ̀lù Estêvão Willian ju o. Ẹ mọ̀ pé agbábọ́ọ̀lù yìí ó ṣẹ̀ ń bọ̀ ní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rà á wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ọmọ orílẹ̀ Brazil, gẹ́gẹ́ bí ó ṣe ń ṣe dáadáa sí lórílẹ̀ Brazil ló jẹ́ kí wọ́n rà á wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Enzo Maresca ni ó ti wá ń sọ dímọ̀ fún gbogbo àwọn èèyàn wípé gbogbo yín, kẹ́ má lọ máa wò wípé màá máa lò ó kọjá yìí o, mi ò ní ṣe bẹ́ẹ̀, mi ò ní lò ó léraléra, màá fún ní àwọn àsìkò kan láti sinmi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe ní bàjẹ́. Níbi làwọn rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Títí dìgbà mìíràn, ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé ní òrèkóòrè. Ọdún ní mí, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.